Láti ọjọ́ tí wọ́n ti ń ṣe program nìbàdàn àbẹ́kọ̀ Panadẹ́gbẹ́ Yorùbá straight, mi ò bẹ̀rẹ̀ program rí. But nígbà tó tún wá di ológun wípé olè ló ń ṣe program, ni mo ṣe wá wọ pé àánú àwọn ọmọ ìjọ mi ń ṣe mí. Kó má di pé wọ́n ṣe gbé àpótí ọrẹ, ó máa gbé future ẹlòmíì lọ́mọ. Hallelujah.
Ẹ sà, mo rò pé Ọlọ́run pè.
Olúwa pè mí.
Àbẹ́yìn lẹ pé Ọlọ́run.
At time tó Olúwa pè mí, mo rí miss call ní mo pè padà.
Interesting.
Yeah.
Bẹ́ẹ̀ Ọlọ́run ṣe wọ́n lò yìí tó, ó yẹ kẹ́ ẹ̀ ti jèrè ọkàn erékeré fún Jésù, kí ló ń dá ilé dúró?
Ẹ bí mo ṣe ń jèrè ẹ̀ fún Jésù, ó ń jí padà lọ́wọ́ Olúwa.
Ó tún jẹ Ọlọ́run lóde.
Òrìrú ẹ̀.
Somebody shout erékeré.
Ẹ gbọ́ wípé ọ̀rọ̀ olè ní ẹ̀jẹ̀ jáde fọ́rọ̀ olè. God will bless you.
Amen.
Olè ò ní jí ẹlẹ́rù lọ.
Amen.
With this, ó yẹ kérékéré náà lè yíwà padà báyìí. Daddy abẹ́rẹ́ báyìí.
Ẹ mọ tó yà mí lẹ́nu wòlíì. A fẹ́ ṣe program fún olè, ọlọ́pàá dẹ̀ wá ń ta.
Ẹ ṣe rí ìwà tó bá dáa, erékeré lẹ́yìn erékeré, kí ló kàn?
Ọlọ́mọ tó bá dáa.
No, erékeré.
Oyúnkóyún. Ọmọkọ́mọ.
Ṣe ẹ
Má bèrè orúkọ àwọn àbúrò. Ẹ má fi fáì bèrè orúkọ àwọn àbúrò. Ah.
Are you ready?
A B C D E F G H I J.
I remember that.
It's expensive. Street dancers as king.
Ladies and gentlemen, they deserve a standing ovation, please. Let us give them a standing ovation. This is super duper, super duper. Ladies and gentlemen, in all you do, please don't.
No, dúró ná. I was at one event last week or 2 weeks ago, at Adekola's event. Ọ̀tẹ́ nǹkan tó ṣe lórí staff nìyẹn.
Wọ́n ṣe. Ladies and gentlemen, put your hands together as we welcome Muyiwa Ademola, Ọ̀tẹ́ Dancer.
Mi ò fẹ́ jalè mọ́. Kí Olúwa kó ràn mí lọ́wọ́. Kí Jésù Ọlọ́run alààyè kó ràn mí lọ́wọ́.
Ikú lódò dé ọmọ akú lómi lómi, ó kú sílé ta ó dákọ̀ ògògbó sùn wọ́n ṣe bí ikú ló kú ìtọ́mọdọ́mọ àbèrè. Ọlọ́kọ̀ kì í ṣe gbogbo ọmọ wájú, ọlọ́kọ̀ kì í sowó ẹ̀kúrẹ́, ọlọ́kọ̀ kì í ṣe ìgbìmọ̀ ọ̀gẹ̀dẹ̀. Ògìgì kéde ọlọ́kọ̀ máa tà yẹbẹyẹbẹ lójú omi. A kì í gbowó ọkọ̀ lọ́wọ́ àkẹsàn. Ẹni bá gbowó ọkọ̀ lọ́wọ́ àkẹsàn, àkótá bàtàjà pọ̀ ọ̀rọ̀ alákejì lọ́mọ arúgbẹ̀dẹ̀ wọ́ mi. Àmì babaláwo friend. Ọlọ́run ló yé o.
Ọ̀gẹ́gẹ́ olórí gbogbo ẹyẹ. Àgbàgbà lórí àwọn ọ̀gẹ̀dẹ̀ níyì. Kò sẹ́yẹ tí ó bá tó òbí bẹ́ẹ̀ni. Àlẹ́ tí ó bá tó tó bára kù. Gbogbo ẹni lọ́wọ́ wọ́n tàbí èmi àbìyàn gbọ́dọ̀ wọ́wọ́ láéláé. Àti fáfẹ́mi àbìyàn lọ́wọ́ sí. Aláàbò ọ̀dẹ̀sẹ̀ yóò dá eégún yẹrí yẹrí aláyà tó èmi àbábà àbẹ̀yẹ àlàó lọ́wọ́ ṣe ní
Ṣé orí pé orí rẹ̀ ti burú? Ó ti sọ̀kò dànù. Ìyá ọ̀tá. Ìwọ lọ jí mọ́tò àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ bí kó. Ó wá ní òfin ṣe olè. Ìsìnkú rẹ̀ ò ní sórí rẹ̀. Àwọn ọlọ́pàá tiẹ̀ jẹ́.
You just enjoy, just enjoy life. Just enjoy.
Ẹgbẹ́ o.
Ẹ wo ẹ̀yin awo, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ̀yẹ ńlá bẹ̀bẹ̀. Wò ó, tó o bá ní jalè kú, àbí kọ́ ọbẹ̀ àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n nífẹ̀ẹ́ olè, ọba ọ̀dà owó ọkọ̀ wa jọba yìí.
Àìjẹ́ bẹ́ẹ̀.
Bí bẹ́ẹ̀ kọ́, ọ́ jalè kú.
Ó ti lọ. Ẹgbẹ́ wa bẹ̀rẹ̀ fún kó tó lọ.
Ẹ wo tí jàre ọdún tó ń lọ sópin ẹ̀ ní gbọ́dọ̀ wá.
Àmì àṣẹ.
Àpò tolú ọmọ àdàgbà òun ní tó ṣe. Ẹ dàgbà ẹ dògbò. Ìgbó gbogbo làkóso àwòsàn àwọn ìlú ní ààrẹ ẹ ní sàrẹ̀.
Àṣẹ.
Ọdún tó ń bọ̀ yìí, ayọ̀ ìdùnnú lẹ máa bá àwọn ọ̀tá yín àgbàkú. Àrùn tẹ́ bá bá àwọn ọ̀tá yín àgbàrùn. Ikú yín á di pọ̀tà. Àrùn àdàgbò.
Àṣẹ.
Kékeré ẹlẹ́yẹ lọ́fẹ̀ẹ́ mi wọ́n kò sóò. Ìbẹ̀rẹ̀ ẹyẹ lè kì í jẹ́ kọ́mọdé roko ìjà wọn. Adébá fún Ọ̀rúnmìlà nígbà táwọn ẹlẹ́yẹ ń bàjá. Ó ní kékeré ẹlẹ́yẹ, àgbẹ̀ ẹlẹ́yẹ, ẹ kò ní wẹ́ wá sí ní ilẹ̀ òní ní.
Àkàlàmàgò ní èyí ojú ẹ̀.
Olúwa.
Àwọn ọ̀tá yẹn sọ̀fò dànù.
Ó ti rí bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹni tó ti lọ sọ́ọ̀rì tòjú sọ́kàwé. Ṣé ẹni pé àìsàn sí ọ ni wọ́n tó wọ́ bí ọmọ tí ó lè wọ́n tó ṣàìsàn tó wúlò? Àwọn ọlọ́ kọ́ àwọn àpapọ̀ ẹlẹ́yẹ mẹ́ta ló gbé bá mi sí ọ. Ìwọ́n tó dàbí sálángá aláfọ̀ọ́fọ́. Àwọn tó báyìí látàrẹ́ wo. Tẹ́ ẹ bá gbẹ́bọ̀ ọ̀sán, tẹ́ ẹ gbẹ́bọ̀ òru, ẹsẹ̀ bẹ̀rẹ̀ olè ní o. Wọ́n sọ ń táyà. Wọ́n tó bá kúnlẹ̀ yóò ní kúnlẹ̀ fún ọ. Tó o ṣe run bí ráàgì lẹ̀lẹ̀. Ẹ dákun ẹ̀wẹ̀ tí ń ṣẹlẹ̀ yàtọ̀ ló ń sọjú ayọ̀ sẹ́yìn ló tàbí ó ṣẹ̀ṣẹ̀ àbá bá mi sí ọ. Ládùúgbò owó tó ẹ wò. Wèrè ti tó máa ṣe. Sẹ́ni pé bó ṣe bá fún un. Tálẹ́ bá ní ó dáa fún aláàárọ̀ sọ fún ọ pé mo ò ní. Ó ṣẹlẹ̀ ìyàwó January. Ojú rẹ̀ ṣe sẹ́kọ̀ọ́. Wèrè tún ti jí èpè.
Ẹwẹ́.
Ó lè bọ́ ń bẹ̀.
Ó ní bọ́nú ẹ̀.
Ó fẹ́ abracadabra sí ọ̀rọ̀. Ó yá.
Ẹ wò ó lè gbé wiri.
Ó nà babaláwo. Bó ṣe bá kú nà, ó lè bọ́ ń bẹ̀. Wọ́n gẹ̀ẹ́sì ọmọ yìí o. Wọ́n dé o. Wọ́n gẹ̀ẹ́sì ọmọ yìí o. Wọ́n bá mi sí ọ. Wọ́n nà arúgbó. Èmi ti mọ̀ bẹ́ẹ̀. Àdúrà rẹ̀.